Onídèmọdè ojúdàpẹ̀rà, mo kí gbogbo ọmọ kóòtù òjèrèbí jákèjádò àgbáńlá ayé. Àánú Olódùmarè kó má fi wálẹ̀, kọ́lọ́wọ́ má fi wá wọn ra wa. Àtúnkìra wa pé àtúkọ̀ àmójúbà kó àmẹ́tìbà. Ọlọ́run adániwáyé kò ní fi wá dù wá, kò ní fi wá dúra wa. Adéoyè Àbẹ̀fẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ tilé gbọ̀ngbọ̀n. Mo tún kì í káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa, Onídèmọdè. Ṣé ẹ gbàgbé Onídèmọdè kò sí fún nǹkan méjì bí kì í ṣe fún eré ìdárayá, ká dára wa lárayá, ká kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá síwájú àti síwájú sí i, ká rán wa létí àwọn nǹkan tá a ti gbọ́ sẹ́yìn, tá a ti mọ̀ sẹ́yìn, tó ti rí kọjá lọ, àti pàápàá ká sanko èdè, ká sanko àṣà, ká sanko gbogbo àwọn nǹkan àlùmọ́nì, nǹkan àjogúnbá, nǹkan ṣẹ̀ǹbáyé àwọn baba ńlá baba wa, ká sanko ẹ̀ sílẹ̀ fún àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn. Mo kì í káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹyẹ fapá kan fò lórí ètò yìí, ọlọ́kan òjọ̀kan àlejò láti gbé wá lónìí. Ọdẹ wa ọ̀tàsé, ó ń rí nǹkan mú bọ̀, nǹkan gidi ló sì mú bọ̀, ṣùgbọ́n àìgbẹnu ọlọ́kùnrin ọmọ ògùn lọ́dọ̀ wa. Àlejò mi, ẹ bá ń kí àwọn ojú tí ń wò wá, ẹ sì dákọ̀ yín fún wa.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Mo kí yín wípé a kú báyé ṣe rí lógo lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Olódùmarè, ìgbàre ní òye kàn wá o.
Àṣẹ o.
Láì bá lọ́wọ́ ná dùn mí nínú, Ọládipúpọ̀ ló kọ mi.
Ọlọ́run ó dùn èmi náà nínú.
Àṣẹ o, ó tiẹ̀ ti dùn yín nínú náà, kó ṣàánú àwa ló kù, kó ṣàánú àwa.
Ọlọ́run tó dùn inú yóò dùn èmi náà nínú.
Kí ìbànújẹ́ mọ̀wọ̀ kó mọ̀wọ̀ ọ̀rọ̀ yín, kó sì dùn àwa náà nínú lóòótọ́ àti lódodo.
Àmín, àṣẹ.
Ẹ ṣé.
Lórí ètò Onídèmọdè, ètò lọ́mọ yán gan, ìpele mẹ́ta ló pín sí. Ìbéèrè 15 náà ló wà ń bẹ̀, ṣùgbọ́n ìpele kọ̀ọ̀kan ìbéèrè márùn márùn ni. Ẹ̀bùn owó ń bẹ ń bẹ nípele àkọ́kọ́ tó jẹ́ oníbéèrè márùn-ún. Tẹ́ bá gbà béèrè kan, ẹ̀bùn 10,000 ló wà nílànà o. Tẹ́ bá gba márààrún, 50,000 nù. Ìpele ìbéèrè kejì, 20,000 náírà ní tẹ́ bá gbà béèrè kan. Tẹ́ bá gba márààrún, oníye tó jẹ́. Ìpele ìbéèrè kẹta, òun náà ni tẹ́ bá dáhùn ìbéèrè kan tẹ́ gbà á, ẹ̀bùn 30,000 náírà ló wà fún ìdáhùn ìbéèrè kọ̀ọ̀kan. Àpapọ̀ gbogbo ẹ̀, bẹ́ẹ̀ bá gba 15, ńlẹ́ bá mú 300,000 lọ́ọ́lé. Èmi náà sì nígbàgbọ́ wípé díẹ̀ tó nù nǹkan ní nǹkan. Ṣé àtayò?
Ah, ó yá.
Èèyàn ò gbọ́dọ̀ tún ṣẹ̀ṣẹ̀ mọ́ béèrè lọ́wọ́ ọ̀dà ọ̀yà bóyá kó wọ́n kú ládàá àbí kó wọ́n mọ̀ kú ládàá. Àti mọ̀ pé ẹni tó wẹ̀ràn lọ́nu gbó ọ̀fẹ́ pẹ̀ràn ni. Ìbéèrè àkọ́kọ́ nípele àkọ́kọ́, ẹ parí òwe yìí: àṣẹ̀ṣẹ̀ wọn ológbò ní jìyà. Òwe ni, ẹ parí ẹ̀. Àṣẹ̀ṣẹ̀ wọn ológbò ní jìyà.
Bó bá dàgbà tán, ń dẹran náà. Àṣẹ̀ṣẹ̀ wọn ológbò Ní jìyà.
ní jìyà.
Ah. Ah. Ó dà kó sì páfẹ́ o.
Ìbéèrè àkọ́kọ́ mà ní.
Ah. Bó bá dàgbà tán ní. Ah. Ṣé ẹ lè ràn mí lọ́wọ́ díẹ̀ náà?
Òwe ò ṣe é ràn yàn lọ́wọ́. Kálágbélẹ̀rọ ká ní n tá a fi ìrònú ẹni ṣe ni èèyàn lè ràn yàn lọ́wọ́ lé lórí.
Ah. Àṣẹ̀ṣẹ̀ wọn ológbò
ní jìyà. Ẹ mọ̀ pé ọ̀dà, ẹ jẹ́ ràn yín lọ́wọ́. Tán bá sọ wípé wọ́n wọ̀n nǹkan, ó túmọ̀ sí pé asẹ̀sìn ó ṣẹ̀ṣẹ̀ já lẹ́nu ọmú, àgbákò lọ́wọ́ ìyá rẹ̀.
Àṣẹ̀ṣẹ̀ wọn ológbò ní jìyà.
Àwa ṣẹ̀ṣẹ̀ wọn.
Tó ah ah ó pàkàṣọ.
Àìgbọ́fàlà wò kẹ̀.
Ó bá kàn sí ń para.
Ọ̀dà náà ẹ̀ pé kun. Mo fi rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé faramọ́.
Ah, mo fara mọ́.
Ọ̀dà ìdáhùn wàdà. Àṣẹ̀ṣẹ̀ wọn ológbò ní jìyà, bọ́pẹ́ títí àtẹkùlé pàjẹ́.
Ah.
Náà bá ti ń dàgbà, bọ́ bá bẹ́ẹ̀ bá ẹ̀sẹ̀ wọn, ibi ọ̀pá díẹ̀ o. Torí kò tí ì ní mọ̀ pé èkúté oúnjẹ ni o.
Ah, kò sì wá lé o.
Kò lè.
Gbàrònú sí dá.
Ní tí wọ́n ń pè láròjinlẹ̀ náà nù. Ọ̀dà, ìbéèrè àkọ́kọ́ nù. Ìkejì, Kí ni ìyàtọ̀ láàrin àmì ní àwọn ọ̀rọ̀ yìí fi yàtọ̀ síra wọn? Kí ni ìyàtọ̀ láàrin ìmọ̀ dòdò, ìmọ̀ redò, ìmọ̀ dòre? Tẹ́ ẹ gbọ́ dáadáa, ìmọ̀ Dòdò, redò, ìmọ̀.
Ìmọ̀. Ìmọ̀.
Dòmí, ìmọ̀, dòre, ìmọ̀.
Ìmọ̀ àkọ́kọ́ ó ní wíwá òye. Ìmọ̀ ọ̀gọ́mọ̀ ọ̀pẹ. Ìmọ̀ ṣé kìí ṣe n tó máa ń lẹ̀ mọ́ èèyàn lára lóko, tó máa wà lára ewé tí ó wà níbi ìsàlẹ̀ ṣòkòtò báyìí? Tí mo bá mo kàn fòye gbé ni, kò dá mi lójú. So ẹlẹ́nkẹrin, kí lẹ pé ẹlẹ́nkẹrin?
Ìmọ̀ dòre.
Ìmọ̀. Bóyá téèyàn bá mọ nǹkan, bóyá téèyàn bá mọ ilé, téèyàn mọ gbé lórí ara wọn, kéèyàn mọ gbé nǹkan lé ara wọn, kéèyàn mọ mọ́.
Ṣé dáhùn yín nù?
Ìdáhùn mi nìyẹn.
Ẹni dòdò, ìmọ̀,
Ṣíṣàwárí òye.
Kéèyàn ó ṣàwárí ìmọ̀ fún nǹkan.
kéèyàn wá Bẹ́ẹ̀ ni, láti mọ̀, gbìyànjú láti mọ nǹkan.
Ẹ wá ní ìmọ̀ ọ̀gọ́mọ̀ ọ̀pẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀wá ọ̀pẹ, ọ̀wá ọ̀pẹ náà ni. Ẹ a lè pẹ́ gbà á. Ìmọ̀ ẹni kí nǹkan bí n tí ń lẹ̀ mọ́yàn lóko, a lè gbé sójú ojú kan bẹ́ẹ̀. Gbogbo tó bá ti ń lẹ̀ mọ́ nǹkan, ìmọ̀ ni.
Òun náà ni.
Sọ pé ẹ sí i, wọ́n sọ pé ẹ sí i. Ìmọ̀ n bá sọ pé ọ̀dà ẹ̀já wò dáhùn wá. Àlàyé àlàyé ẹ̀ náà lẹ ti ṣe o. Ó sì kún. Àlejò wa gba ẹyọ kan nù méjì. Ìbéèrè kẹta: ọmọ èwo là ń pè ní Kòsọ́kọ́?
Ah, àbíkú ni.
Tí Solóògùn dèké.
Àbíkú.
Kòsọ́kọ́ o, Kòsọ́kọ́ tá a fi sí ọmọ o.
Bó bá lọ, bó kú, kú gbé ni o.
Orí àtàn láre ju ọ̀ sí o. Láti dẹ́rù bá kọ́ mọ́ bá a lọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kòsọ́kọ́ tá a fẹ́ fi sí ọ o. Àwọn ògbẹ́lẹ̀ mọ́ ń lé wa, àgbélẹ̀ sìnkú mọ́ ń lé wa.
Bẹ́ẹ̀ ni, èmi ni yọ́pọ̀ Kòsọ́kọ́.
Nínú mẹ́ta, àlejò mi gba méjì. Ìbéèrè kẹrin: ọ̀rọ̀ onísílébù mélòó ni ajáláruru?
Ajáláruru. Ah, àyà mi fẹ́ mọ́ já o. Márùn.
Bó ló ṣe jẹ́ márùn-ún?
Ajáláruru, re mí mí re re.
A já lá ru ru. À ń tẹ́tù fàájà ò sí ń bẹ̀. Ìdáhùn wàdà sílébù márùn-ún ni.
Ẹ ṣeun.
A jẹ́ pé nu mẹ́rin ẹgbàá mẹ́ta.
Ẹ ṣeun.
Àtẹ̀gùn náà ń lọ náà nù.
Àyà mi ń já o.
Kí ni ń jà yín láyà? Kò sí fòyà fọ́mọ Ọlọ́run o, ẹ̀rù ò sí o, ìfòyà ò sí o fọ́mọ Elédùmarè o.
Ah, ọ̀gá wa o.
Ìbéèrè tó jẹ́ àṣekágbá ní ìpele eléyìí, ìbéèrè karùn-ún. Kí ni wọ́n ń bọ nílé àwọn Ìtayẹmí? Bí wọ́n bá pè èèyàn ní Ọ̀jẹ́ládé, Ọ̀jẹ́yẹmí, Ọ̀jẹ́jídé, Ọ̀jẹ́túndé, á ti mọ̀ pé rìn ilé eégún ni. Ìtayẹmí, kí ni wọ́n ń bọ nílé tiwọn?
Ṣé ẹ mọ̀ tó ń ká mi lára? Nínú àwọn ètò tẹ́ ti ṣe sẹ́yìn, ó dà pé mo rí kan tẹ́ ti béèrè béèrè yìí tí wọ́n sì padà sọ ìdáhùn, ṣùgbọ́n mi kíbi ara sí i tó ń dùn mí gan nu o. Ìtayẹmí.
Ọkàn jẹ́ pé n ò tí ì béèrè lè rí.
Ṣé kìí ṣèlú?
Ah ah. Kí ni wọ́n ìlú náà ń bọ̀ nílé wọn àbí?
Ìtayẹmí. Ọ̀jẹ́yẹmí, eégún nìyẹn.
Ọ̀jẹ́tádé, eégún nù.
Ìtayẹmí.
Ẹfúnyẹlà.
Ń bọ̀ o. Ìta.
Mi ò mọ̀.
Ẹ mọ̀?
Mi ò mọ̀. Kò.
Ẹ ti rò ó, kò wá, kò gbé wá.
Kò gbé wá. Mi bá ní ìlú ni, torí ìta gbangba náà ti mọ wọn ìlú kọ̀rọ̀, èmi ò bá nílùú ni, ṣùgbọ́n ìgbà tí ìlú ìsòṣà.
Rárá, tá a sọ pé àwọn onílù náà máa ń bọ̀ lù ọ́.
Ìtayẹmí.
Sọ pé ntọ́ bá gbani kalẹ̀ lọ́jọ́ ogun ńlá wárí fún bíi gbanigbani.
Bẹ́ẹ̀ ni. Ah.
Ìlú náà wọ́n fi wá jíjẹ àti mímu wọn.
Ah.
Ó pàkàsọ̀.
Ó pàkàsọ̀.
Ẹ pé kùn.
Kùn.
Mo fi rẹ́ ń lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé fara mọ́.
Ah, mo fara mọ́.
Ìdáhùn wàdà, kí ni wọ́n ń bọ́ nílé àwọn Ìtayẹmí? Orò ni.
Orò.
Ilé olóró nílé wọn. Orò làwọn ń bọ.
Ṣé orò tún yàtọ̀ fún, mo rò pé kò síbi tí wọ́n ti borò ni.
Gbogbo ohun tó bá ti jẹ mọ́ ilé olóró ni wọ́n ti ń sọ orúkọ ọmọ bẹ́ẹ̀. Orúkọ ni Ìtayẹmí. Ṣé ẹ mọ̀ pé orúkọ la bí egúndé tá a wí?
Bẹ́ẹ̀ni.
Orúkọ lẹ́yìn ọ̀jẹ̀tádé tá a sọ. Orúkọ náà ní Ìtayẹmí.
Ó ti yé mi.
Kí náà ń bọ́ lé wọn? Tá ń bọ́ lé wọn, orò ni. Eléyìí ni ọkẹ́yìn ìbéèrè karùn-ún ti ìpele àkọ́kọ́. Ìpele kejì láti tẹ̀síwájú tá a ti máa náwó gan ìbéèrè márùn-ún mi ní sísẹ̀ntẹ̀lé. Ṣùgbọ́n kó tó di pa bọ́ sí ìpele kejì, ẹ̀já sẹ́mi mu ká lọ ká padà bọ̀.
Ẹ ṣeun.
Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ẹ kàn sí ìtàkùn àgbáyé wa www.onidemodegameshow.com, www.onidemodegameshow.com. Ẹ sì láǹfààní láti wá polówó ọjà, láti wá káfíntì wá gbé tí ń lárugẹ. Ẹ lè so onígbọ̀wọ́ ètò yìí. Ọmọ ẹ̀ta ní ta kọ́mọ ẹranko mi ò tó ta, èèyàn ní bọ́lọ̀ ń dòwò pọ̀ kó pàdánù. Ẹ jẹ́ ń sẹ́mi, mò ń padà bọ̀ láàrin ìṣẹ́jú kẹ̀ṣẹ́ pọ̀.
Àṣà ń wá ní, èdè ń wá ní, kó má gbọ́dọ̀ parun. Ẹ wá gbọ́rọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ lórí ètò yìí ó. Ọ̀rọ̀ àgbọ̀ṣe ń òwe àṣàyàn ọ̀rọ̀ ń kọ́nà bẹ́ẹ̀ bá ṣe gbàdá òun wá lẹ́hùn máa jẹ̀bùn owó lọ. Ó yá, onídèmọdé onídèmọdé, tálákọ́ni tó lè gbẹ̀bùn wa bó bá láyà kó wá o.
Ẹ káàbọ̀ padà. Ní gbogbo òbíkíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá, Onídèmọdè lètò, ètò lónídèmọdè. Àlejò wa ní tòní òun náà ni Ọ̀gbẹ́ni Dùnmínínú. Mo kí n pẹ́ kú kalẹ̀.
Ṣé gan ni.
Ká tẹ̀síwájú ibi tí a bá dé, ibi tá a bá roko ti sí náà láfà bọ́ sí. Ìpele kejì la dé. Ìbéèrè àkọ́kọ́ ní ìpele kejì. Ọmọ wo là ń pè ní Bàbá Yẹjú?
Bàbá Yẹjú. Bàbá Yẹjú. Ṣé ìsọ ọmọ tán bí nígbà tí bàbá rẹ̀ ò sí nílé?
Ẹ̀yin lẹ́mọ̀.
Bàbá Yẹjú, bàbá rí mi sá. Ọmọ tán bí, wọ́n ṣe bí tán báyìí, bàbá rẹ̀ kú.
Wọ́n ṣe bí sàn bàbá rẹ̀ kú ní Bàbá Yẹjú.
Tàbí ọmọ tó yẹ pé ìgbà tí wọ́n lóyún rẹ̀, bàbá rẹ̀ ó sá bọ́ sásìkò ìbímọ tàbí ìlóyún rẹ̀, bàbá rẹ̀ bá ó kò láyé.
Tí wọ́n bá pe ọmọ ní Bàbá Yẹjú, ó túmọ̀ sí pé ká tó bí, bàbá rẹ̀ ti jáláìsí, tàbí kó tó dọjọ́ tí yóò gborúkọ, bàbá rẹ̀ ti jáláìsí, òun ni Bàbá Yẹjú. Ẹ ṣí ìdáhùn àdá, ẹ gbà á. Ọmọ tá a bí lẹ́yìn ikú bàbá rẹ̀, bàbá rẹ̀ ti kú ká tó bí.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ó dáa. Ìbéèrè kejì. A kì í jọba ká lójo. Òwe ni, ẹ parí ẹ̀.
A kì í jọba ká lójo. Ah, àwọn òwe yìí èmi ò tún gbọ́ rí o. Ah, a kì í jọba ká lójo.
Àwa kàn ní ká mọ ránra wa létí àwọn nǹkan tá a ti gbọ́ sẹ́yìn náà ni.
A kì í jọba Ká lójo.
ká lójo. Èèyàn máa ń fi dáṣà pé àìlọ́ba lójo.
Ah.
Torí àṣẹ lọ́ba pa ọba ìdábàá.
Òwe yìí ó yé mi o, ṣùgbọ́n parí ẹ̀ gangan ló gba ìparí ẹ̀ yẹn.
Ni ò yé.
Ah, bí tí wọ́n bá fi hàn sípò kan, tó bá yẹ pé tí wọ́n bá gbọ́ páyà, òun gangan ní kọ̀ọ̀kan mọ̀ fàdí.
Ẹni ó sá lọ.
Bí kò yẹ pé kó mọ̀ lè dá sọ̀rọ̀ láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ tó kù, kó yẹ pé ó sì lọ lórí.
Kọ́ mọ̀ kúnjú òṣùwọ̀n ibi tó wà, ipò tó wà.
A kì í jọba lójo. Ó yé mi, ṣùgbọ́n ìparí ẹ̀ yẹn mi ò mọ̀.
Tọ́dọ̀ àná ẹ̀ pé kùn.
Kàn o.
Ìjọba lójo, béèyàn bá jọba tó lójo, Ṣàngó ní parú wọn. Béèyàn bá jọba tó lójo, Ṣàngó ní parú wọn.
Ó jinlẹ̀, ó jinlẹ̀.
Ó jinlẹ̀. Nínú méjì nípele yìí, ẹgbẹ́ ẹyọkan, ẹ̀ṣẹ̀ ẹyọkan. Ìbéèrè kẹta. Ọ̀yìnyín Ògún ò ṣe é rí.
Ọ̀yìnyín.
Ọ̀yìnyín Ògún ò ṣe é rí.
Ṣòwe náà nìyẹn.
Mò ń bá a bọ̀, mò ń fà á bọ̀ ẹ̀ lógún. Abo ejò ìgbénu sa. Inú ewì àtẹnudẹ́nu wo ló ti jẹ jáde? Ọ̀yìnyín Ògún ò ṣe é rí.
Ọ̀yìnyín Ògún ò ṣe é rí. Ọ̀yìnyín ìkìlọ̀ wà kọ́ nìyẹn ni.
Ọ̀yìnyín Ògún ò ṣe é rí, Ògún ò ní jẹ́ ẹ̀rọ yìnyín òun ẹ̀dán ajólúwọn ẹranko koríko odò tí rú mìnìmìnì.
Ìkìlọ̀, ewì ìkìlọ̀ wa náà ni.
Ewu ìkìlọ̀ wà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ewì àtẹnudẹ́nu, ẹ jẹ́ á wò dáhùn wa ná. Ìjálá ni, ìjálá Ògún. Tá a bá ń sọ̀rọ̀ nípa ewì àtẹnudẹ́nu, à ń sọ̀rọ̀ nípa ewì ọlọ́rọ̀ geere, ìjálá, ìyẹ̀rẹ̀ òyìn ifá, rárá, ẹkún ìyàwó, bọ̀lọ̀jọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ewì àtẹnudẹ́nu nù. Gbogbo ẹ̀ ló wá ní ìlànà tiẹ̀, àkóónú tiẹ̀, ní tí wọ́n ń ké fún.
Àwọn ọdẹ sì ní sùn jálá.
Ní tó bá ti jẹ mọ́ Ògún, ìjálá lónìí, ìjálá ni wọ́n máa ń sùn.
Ah, Ọlọ́run má jẹ́ á padà sẹ́yìn.
Àṣẹ. Nínú mẹ́ta,
Ah,
ẹ àbí olùdíje mi wọ́n gba ẹyọ kan.
Ẹ ṣe mí jẹ́jẹ́ o.
Mò ń ṣe jẹ́jẹ́ náà ni. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ là ń jó, léegun àgbà ń jó.
Ẹ ṣe mí jẹ́jẹ́ o.
Mo ṣe jẹ́jẹ́ náà.
Ó dà pé mo wà lórí àga gbóná báyìí.
Ẹ̀yin náà rí i pé kì í ṣe pé àwọn ìbéèrè òun ó le jura lọ.
Kò í ṣe pé ó le náà, ṣùgbọ́n gbàròjinlẹ̀ ni.
Torí pé aláfọkànsí dàbí alára mọ́. Èdè Gẹ̀ẹ́sì, èdè míì ti gba àkókò wa, ó ti gbẹnu wa. Lọ́dánmọ́rẹ́ lẹ́nu wa ju èdè tiwa gangan lọ. Kò sì gbọ́dọ̀ parun.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè kẹrin nípìn yìí. Ìran èwo là ń kì ní oṣoògùn sóògùn gbẹ̀yàngírọ̀ lókìtì ẹ̀fọ̀n?
Òṣoògùn sóògùn. Ogun ló bá àwọn Oníkòyí lọ.
Tá ń bá sọ pé jàkátà kìtì lóru ó tọ̀fà, kálukú ti mọ̀ pé ìran ọlọ́fà nù.
Òṣoògùn sóògùn.
Bí ẹ bá ti gbọ́ yán bí lólú, kò yẹ sọ́nù. Wọ́n máa kúran gbọ́ndánjọ́ tẹ́bi ń pẹyẹ lóko.
Ah, ọ̀gá wa, ẹ ṣe mí jẹ́jẹ́.
Jẹ́jẹ́ náà ni.
Òṣoògùn sóògùn
gbẹ̀yàngírọ̀ lókìtì ẹ̀fọ̀n.
Ah, ẹsẹ̀ mi sì ń gbóná.
Kí ló dé? Orí àga àmà àpèrè ìmọ̀lẹ́ jókòó sí.
Ah, irọ́ o, àga tó gbóná ni o. Àwọn olóyìnbó ní bọ́n ṣe mọ̀ pé.
Wọ́n á ló gbóná.
Ah, janjanjan. Òṣoògùn sóògùn gbẹ̀yàngírọ̀ lókìtì ẹ̀fọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Òkì ni.
Ẹ wò.
Ó pàkàsọ̀.
Ó kódà ẹ fi rẹ́ mi lójú òjé.
Mo fi rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé ẹ faramọ́.
Mo faramọ́.
Ìdáhùn àdà, ìran àgbèrè ni, àgbèrè ọ̀gá, ọmọ ayò rọ̀, ọmọ síwọ́ tó ń mójúlé koko.
Mi ò tiẹ̀ mọ̀, mi ò mọ̀.
Ó kù ìbéèrè kan nípele yìí láti kásẹ̀ rẹ̀ ńlẹ̀.
Olúwa.
Ìbéèrè karùn-ún. A kì í kí ẹrú bàbá ẹni ká nà tán.
A kì í kí ẹrú ẹni bàbá ẹni.
Ẹrú bàbá ẹni ká nà tán.
Òwe ni àbí?
Òwe ni. Ẹ rí i pé Yorùbá ló lòwe.
A kì í kí ẹrú bàbá ẹni.
Ká nà tán.
Ah. Ah. Ẹ ṣe mí jẹ́jẹ́.
Jẹ́jẹ́ náà ni.
Ó ṣe wá le tó báyìí. A kì í kí ẹrú bàbá ẹni ká nà tán. Yorùbá tún, ó tún wọnú yàtọ̀, ó kẹnu gan o.
Yorùbá ní kọ̀rọ̀.
Ah. A kì í, ah. Mi ò mọ̀. Ẹ parí ẹ̀ fúnra yín, ẹ jẹ́ n gbọ́.
Ọ̀dà, ẹ pé kùn.
Kún o.
Kó tó di pé wọ́n sọ, ẹja sẹ́mi mu. Tá a bá padà dé, a tẹ̀síwájú. Onídèmọdè lètò Ètò lónídèmọdè. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. À ń padà bọ̀.
Àṣà ń wa ni, èdè ń wa ni, kó má gbọ́dọ̀ parun. Ẹ wá gbọ́rọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ lórí ètò yìí ó, ọ̀rọ̀ àgbọ̀ṣe ń òwe àṣàyàn ọ̀rọ̀ ń kọ́nà bẹ́ẹ̀ bá ṣe gbàdá òun wa lẹ́hùn máa jẹ́bùn òun lọ. Ó yá, onídèmọdé, onídèmọdé, tálákọ́ni tó lè gbẹ̀bùn wa bó bá láyà kó wá o.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ padà o sórí ètò yín, ètò wa Onídèmọdè fún ti sáà yìí, níbi tí a ti ń dára wa lẹ́kọ̀ọ́, tá a ti ń ra wa létí, tá a ti ń gbèdè àti àṣà Yorùbá lárugẹ. Ẹ mọ́ gbàgbé kúṣẹ́ ní móríṣẹ́ yá. Bákan náà ni pé ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ́ kí òsì ó fún ọ̀tún, bí wọn ò bá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró nù. Ọ̀pọ̀ ìmírín ní máa ń fẹ́ gẹṣin tí ò ní kẹ́sẹ́, ọ̀pọ̀ àmúkùrù ní máa ń fẹ́ gẹṣin tí ò ní kùmọ̀, ọ̀pọ̀ ẹ̀rẹ̀ tó ní kùmọ̀ náà ni ọ̀rẹ́ sin tí ó fi gùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ ńlé, ó wù wọ́n kí wọ́n máa gbèdè àti àṣà Yorùbá lárugẹ, ṣùgbọ́n nítorí pé àìsí ìrànlọ́wọ́, àìsí ìkúnlọ́wọ́, àìsí kóríyá ní ń dá wọn lágara. Ẹ̀kún alọ́wọ́, ẹ má jẹ́ kétò yìí ó dúró, ká lè láǹfààní àti máa tẹ̀síwájú, torí òní kọ́, torí ìran tí ń bọ̀ lẹ́yìn wa. Níṣẹ́ gbàgbé ìpele kejì náà la dé, ìbéèrè karùn-ún nípele kejì náà la wà. Àlejò mi, ẹ kú kàlẹ́ o.
Ẹ ṣeun.
Ẹni kí n sọ ẹ mọ́.
Ẹ sọ o, a kì í kí
ẹrú bàbá ẹni ká nà tán.
Torí ẹni tó lẹ́rú, ẹni tó lọ́mọ.
Ẹni tó lẹ́rú náà lọ lọ́mọ àbí?
A kì í kí ẹrú bàbá ẹni Ká nà tán.
ká nà tán. Àkòyìn ti lọ o, ọkọ̀ wù mí kí n tún gbọ́ bọ́yẹ tí mọ̀ dáhùn ni o.
Àti bàbá àtọmọ ni wọ́n jọ lẹ́rú.
Ẹ ti pé kùn tẹ́lẹ̀ gan náà. Ìdáhùn wàdà, àìkí ẹrú bàbá ẹni ká nà tán, bá a bá nasẹ̀ kan àáká kan kò ní.
Mi ti kódà
Ẹ ronú gbàbẹ lọ.
Kò ká mi lára pé mi ti ẹ̀ gbà.
Bá a bá nẹsẹ̀ kan àáká kan kò, àáká kan kò ní.
Kò ká mi lára. Yàrá.
Ń gbọ́ jẹ́ pé ẹrú bàbá ẹni ni, bàbá fẹ́ kí bàbá ẹni àádọ́bálẹ̀ gbalaja, ṣùgbọ́n àti mọ̀ pé ẹrú bàbá ẹni lélẹ́yìí, ṣùgbọ́n ojú ni lọ, àwa fẹ́ pọ́nlé. Tó bá jẹ́ ẹ̀sìn àwọn ọmọ ẹ̀sìn wọn ó gbìn gbàdo ni, ṣùgbọ́n tá a bá mọ̀ pé a máa ń àádọ́bálẹ̀ àkàsẹ̀ kan kò bá a ṣe kẹrù bàbá ẹni nù. Nípele kejì, àlejò mi gba ẹyọ kan nínú márùn-ún. Ìbéèrè àkọ́kọ́ nípele kẹta, ká tẹ̀síwájú. Kí ni òǹkà yìí ní èdè Yorùbá? 2000.
2000.
Ló ń ka èdè Yorùbá ní méní, méjì, mẹ́ta, mẹ́rin, ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin.
2000 náà ni.
Àpapọ̀ nù, àpapọ̀ lẹ̀ ń kó òun, 2000. Owó lẹ̀ ń kà òun, kì í sóǹkà.
Ẹgbẹ̀rún kan, ẹgbẹ̀rún kan.
Kí là ń pè lóko?
20.
Kí la wá ń pè ní 2000?
A jẹ́ wípé àwọn ẹ̀kọ́ tá à ń wò lórí àwọn ibìkan tá a ti máa ń wò wọ́n, a jẹ́ pé irọ́ ni wọ́n ń rọ síta o.
Kì í ṣe pé wọ́n ń rọ rọ́ọ̀tà.
Torí gbogbo àwọn ibi táwọn rọ pé ẹyọ kan ó dín ní kinní kan ó lé lẹ́gbẹ̀rún 2, bí wọ́n sì dárúkọ ẹ̀ náà nù.
Iye owó nìyẹn. Ṣùgbọ́n ló ń kà.
2000 Yorùbá.
Òǹkà Yorùbá. Tẹ bá ń kà bọ̀ ní ení èjì, ení èjì, ẹ̀ta ẹ̀rin, méní méjì, mẹ́ta mẹ́rin, ọ̀kan, èjì, ẹ̀ta ẹ̀rin.
Òótọ́ ni o, igba a lè pè ní 200 o.
Ẹ lè pe gba ní 200 nínú òǹkà Yorùbá Kán wá fún yín pé ẹgbàá.
A lè pè lọ́gọ́rùn-ún méjì.
Tàbí kẹ́ ẹ sọ pé 300 lọ́ọ̀ọ́dúnrún. Kẹ́ ẹ pọ́ 400 ní 400.
Irọ́ o.
Kẹ́ ẹ pọ́ 500 ní 500. Kẹ́ ẹ pọ́ 600 lẹ́gbẹ̀ta. Kẹ́ ẹ pọ́ 700 ní 700.
Kí ni ná? Ẹ ràn mí lọ́wọ́, mi ò mọ̀.
Ẹ mọ̀ ni ẹ sọ.
Ah,
Ẹ mọ̀ lẹ sọ.
Ilé ìmọ̀ la wà yìí o.
Ẹgbẹ́ kun.
Kún.
Mo fẹ́rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ ìpẹ́ ìfaramọ́.
Faramọ́.
Ìdáhùn wàdà, ẹgbàá ni. Ẹgbàá, ẹgbẹ̀wá, igba mẹ́wàá.
Ẹgbàá ni.
Ah, ah.
Tọ́n bá fẹ́ sọ nípa iye ọdún tá a wà nísìnyí, wọ́n á ní 2000 ó lé 26.
Oh. Ah, 2000 tó mo kì í ṣe pé mi ò mọ̀ náà, kì í ṣe pé kò wá sí mi lórí rí o.
Ṣùgbọ́n ẹgbẹ̀rún méjì
Ṣùgbọ́n 2000 yẹn ti mọ́ wa lára. Ah, owó ni, owó ló wà lórí mi ni.
Owó ni, owó ló wà lórí yín.
Ah, ah.
Ọ̀dà nípele yìí àkọ́kọ́ náà ní ìbéèrè kejì. Kí ni orúkọ mìíràn fún ànàmọ́?
Kúkúǹdùkú.
Kúkúǹdùkú ṣe wé gẹ̀rúgẹ̀rú, ọ̀pọ̀ oògùn abirú mọ́ gàlégàlé àti ọ̀dùnkún.
Bẹ́ẹ̀ni.
Ẹja fún wọn. Ìdáhùn wàdà ọ̀dùnkún. Wọ́n gba ẹyọ kan nínú mẹ́ta tàbí nínú méjì.
Nínú méjì.
Ìbéèrè kẹta. Kẹ́ni Yorùbá ń pè ní àkàtàǹpó? Ẹ gbọ́dọ̀ mọ̀ mí léyìn.
Àkàtàǹpó.
Ara kàtàǹpó pa ókù ókù.
Ṣé èsì ẹranko?
Ẹ̀yin náà ni ẹ mọ̀ bóyá ẹranko ni.
Kì í sì sàtàǹpàkò.
Àkàtàǹpó.
Àkàtàǹpó pa ókù ókù.
Inú oríkì kan ló ti jẹ jáde o. Ọdẹ kan ni tí ó lé àwọn ará òkè ọya kúrò nínú ìlú wọn gbà tán fẹ́ gbàlú wọn. Àkàtàǹpó ló lé wọn lọ.
Ẹranko náà ni. Ẹranko ni.
Wọ́n ní àkàtàǹpó ní ẹranko. Bó ní ẹranko yẹn ṣe máa ń rí?
Ẹranko. Bí ẹ ṣe àwọn ìran
Bí ìran túpù. Torí wọ́n lè báwọn tó yẹ pé tẹ bá yìnbọn lórí ìbọn ò ní ràn án, bí ìmọ̀dò, bí irá. Àlejò mi ní ẹran ní àkàtàǹpó. Èmi wá ní rárá, kì í ṣe ẹran. Mo fẹ́rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ ìpẹ́ ìfaramọ́.
Nǹkan mọ̀ yẹn mo fara mọ́ o.
Ọ̀yà, kí ni ìdáhùn wa? Rọ́bà ni. Ẹ mọ n tá a máa ń ta mẹ́yẹ, tá a máa ń fi pẹ́yẹ, tá a fòkò sí nínú, tá a ta mẹ́yẹ pa. Wọ́n ń pè ní àkàtàǹpó. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ tàn nígbà náà, ọkùnrin tá à ń pè ní Láfíàní arákàtàǹpó pa ókù ókù. Oko kan tí wọ́n ń pè ní oko rogbórogbó ló ti wá ńgbà náà láyé ìgbà táwọn Fúlàní ń gbalẹ̀ Yorùbá káàkiri ni. Wọ́n ti wá gbàlú wọn. Wọ́n kàn sa òkò sínú àpò ni, yóò wá wálé lálẹ́, tó bá ti rí wọn yóò kàn fáyán, yóò sọ sí kan lórí pa. Làwọn Fúlàní fi sá kó lù wọn.
Àkàtàǹpó. Ṣùgbọ́n òyìnbó rẹ̀ gan ṣe rọ́bà, catapult ni wọ́n ń pè é.
Rọ́bà ni rọ́bà ń jẹ́, àti ilé ìbò àti ní Yorùbá. Bẹ́ẹ̀ bá gbingi rọ́bà gi kí náà ó pè é?
Rọ́bà náà ni.
Kíkọ rẹ̀ ni ó yàtọ̀.
Àkàtàǹpó. Ó dáa.
Ìbéèrè kẹrin. Ẹ parí òwe yìí. A kì í dọ́kọ̀ dá gbèsè.
Ẹni tí ó ṣòwò àlè yóò lẹ́ní.
Ó gbọ́dọ̀ ní. Torí pé ní ọ̀wọ́n. Ibùsùn ní fùnjẹ̀fùnjẹ̀ sì wọ́n tiẹ̀.
A kì í dọ́kọ̀ dá gbèsè.
Bẹ́ẹ̀ni.
Orí mi sì lọ féwú.
Kí ló mórí yín lọ féwú?
Ah, a kì í dọ́kọ̀ dá gbèsè.
Bẹ́ẹ̀ni. Owó ìwọ̀n lé o.
Mo mọ̀ pé kò lè le.
Kò lè. Kò sẹ́lẹ̀ tó lé nínú òwe Yorùbá.
Ah. Kí ni mọ̀ wọn ara ẹ̀ kó?
Ẹgbẹ́ kan.
Kún.
Mo rẹ́ ń lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé ẹ fara mọ́.
Mo fara mọ́.
A kì í dọ́kọ̀ dá gbèsè. Ìdáhùn wàdà. Ọmọ la fi ń bì. Kò sẹ́ni tí ó dọ́kọ̀, bó bá ń dọ́kọ̀ yóò máa jẹ̀gbádùn rẹ̀. Bóyún bá ti díẹ̀ yọ yóò fi bímọ. Ìyẹn dọ́kọ̀ ó dá gbèsè.
Kí ni ó sọ pé òun pàdánù?
Láyé ìjọ wa ni o.
Láyé ìsìn?
Ayé ìsìn, ó lè jẹ gbèsè o.
Níbo? Gbèsè kí lèèyàn yìí jẹ?
Ó lè jẹ gbèsè o.
Gbèsè kí lèèyàn yìí jẹ?
Mo lọ ẹ bá mọ iye tó ń rà lédi tí wọ́n ń ra àwọn oúnjẹ ọmọ àti oríṣiríṣi.
Kì í ṣe gbèsè.
Gbèsè ni o.
Ọmọ jowó lọ.
Ah, ó dáa nígbàgbọ́ Yorùbá.
Ọmọ jowó lọ.
Nínú ìmọ̀ Yorùbá.
Wọ́n bá gbówó kalẹ̀ nísìnyí, tàbí owó bá sọnù, ọmọ bá sọnù, èwo lẹ́wà ń bẹ̀?
Ee, a kì í dọ́kọ dá gbèsè.
Ká sọ pé kì í ṣe ìmọ̀ Yorùbá, owó sọnù, ọmọ sọnù, wọ́n wá ní kẹwàá kan bẹ̀, èwo lẹ́wà?
Ah, ọmọ náà ni.
Àìdọ́kọ̀ dá gbèsè.
Ah.
Ọmọ la fi bí. Ìbéèrè tó kàn tí í ṣe àṣekágbà béèrè. Ìbéèrè karùn-ún dà.
Ó yí o.
Àròkò lélẹ́yìí. Bá a bá fi ìrùkẹ̀rẹ̀ àtowó ẹyọ ránṣẹ́ sí ọba ìlú mìíràn, kí ló túmọ̀ sí?
Ìrùkẹ̀rẹ̀.
Àtowó ẹyọ.
Kì í ṣèpàrokò ogun, kì í ṣogun. Ìrùkẹ̀rẹ̀ àtowó ẹyọ, ṣé kìí ṣe pé bóyá wọ́n sọ fọ́ba yẹn pé káwọn jọ ní àjọṣepọ̀ bóyá bíi nípa tó kó wò? Ìrùkẹ̀rẹ̀ àtowó ẹyọ. Ah.
Yorùbá ti ní ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ tipẹ́ tó sì nítumọ̀ tó kún.
Ìrùkẹ̀rẹ̀ àtowó, àwọn wa bá gbogbo ilé o, àwọn òbí wa gan ò bá.
Wọ́n bá o.
Àwọn òbí wa ò bá.
Wọ́n bá.
Ah.
Ayé lọ́dà, ayé ọ̀làjú la fi gbé tìṣẹ́gbẹ́ kan. Kánìràn Yorùbá sì padà ń lò dì sìn. Kò sẹ́ni tí ó rà sírí wa. Bàbá fi àtẹ̀ránṣẹ́ jíṣẹ́, bẹ́ẹ̀ bá ní kọ́ mo ń mú ẹ̀rọ léwọ́ wá, ó lè yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó lè yẹ tọkọ ẹ̀ wò, ọkọ lè yẹ tìyàwó wò. Ṣùgbọ́n bọ́ bá jàròkò, ẹni tí ò bá mọ̀ tún àròkò lè mọ tí wọ́n pa àròkò sí.
Ìrùkẹ̀rẹ̀ àtowó ẹyọ. Ah. Ah. Ó ká mi lára o.
Ẹ pé kò ń.
Kún.
Tó bá fi ìrùkẹ̀rẹ̀ àtowó ẹyọ ránṣẹ́ sọ́ba ìlú mẹ́yìn, ìdáhùn wàdà já fìmọ̀ ṣọ̀kan ló túmọ̀ sí.
Mo sì fẹ́ súnmọ́ díẹ̀ o.
Ẹ fẹ́ súnmọ́ díẹ̀, okòwò tẹ́ ẹ fi mọ́ òun ni.
Mo sì fẹ́ súnmọ́ o.
Ìmọ̀ yàtọ̀ sí àjọṣepọ̀ míì.
Ah. Ó dùn mí o, kí n mú wulẹ̀ tí ẹ ti dárúkọ owó. Ṣùgbọ́n owó ẹyọ tó tún wá wà mẹ́rin ló tún wá fẹ́ pé bóyá
pé bóyá okòwò ni owó tí wọ́n ná láyé àtijọ́.
Ah, owó ẹyọ tó wà ń bẹ̀ yẹn ló, ó ká mi lára o, ó ká mi lára o. Ah.
Ká dúpẹ́ olórí àdáàdá tán lọ́wọ́ yín
Ah.
pé ẹ láǹfààní àti bá a kópa nínú ètò Onídèmọdè fún tòní. Àgbàdúrà pé àánú Ọlọ́run kò ní fi í sílẹ̀ o.
Àṣẹ.
Nípele àkọ́kọ́, ẹ gba ìbéèrè mẹ́ta. Nípele kejì, ẹ gba ìbéèrè kan. Nípele kẹta, ẹ tún gba ìbéèrè kan. Ó túmọ̀ sí pé ẹ jẹ́ ẹ̀bùn 80,000 náírà. Ká dúpẹ́ lọ́wọ́ eyín tó jẹ gúgúrú abọ́ kan. Bó bá ròkúta yóò gbìyànjú.
Ah.
Ajíbẹ̀ láti díẹ̀ ló lè. Ẹni tó fàdánà dé àjànàkú, ó ṣáájú ọbẹ̀. Ẹran ni ọ̀fẹ́ wálé. Ìyá yín iná láàrídé lónìí lórí ètò Onídèmọdè. Àlejò mi, ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Dùnmínínú Ọládipúpọ̀. Kó tó di wípé wọn ó kò lórí ètò yìí, mo ń fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá wípé kí ẹ ṣe ìkúnwọ́, pàápàá jùlọ àwọn tí orí bá ṣẹ́gi ọlà fún ní àwùjọ. Torí ètò yìí ó jẹ́ ètò tó jẹ́ wípé èèyàn ti ń kẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́ àti ìmọ̀ kún ìmọ̀. Kó sì jẹ́ wípé gbogbo àwọn ìkànnì tó bá ti wà, ẹ jọ̀ọ́ ẹ rí wípé ẹ ń fi ṣọwọ́ sẹ́lòmíràn, ìyẹn ni tí àwọn olóyìnbó pè ní share, kẹ́ ẹ sì mọ fẹ́ràn rẹ̀, kẹ́ ẹ sì mọ tẹ̀lé wọn ní gbogbo àwọn ìkànnì tẹ́ ẹ bá ti bá ètò yìí pàdé, pàápàá jùlọ Awíkonko, gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti bá wọn pàdé. Torí ètò yìí, tó bá lè tẹ̀síwájú, yóò jẹ́ orísun ọgbọ́n, orísun ìmọ̀, orísun òye nípa ti Yorùbá fún ọ̀pọ̀lọpọ̀, fún àwa tá a wà ní ìran yìí àti ìran tó ń bọ̀. Lẹ́ẹ̀kan sí, Dùnmínínú Ọládipúpọ̀ ló kọ mi. Ẹ ṣeun.
Ọgbọ́n lórí àdá àdá tán lọ́wọ́ àlejò wa. Ẹ ṣé kú fẹ́.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run nípa náà fẹ́.
Àṣẹ.
Àdélébárí.
Àṣẹ.
Àrìnàkórè.
Àṣẹ.
Àkòyàbí.
Àṣẹ.
Gbogbo àdáwọlé tí náà ọmọ yọrí sí rẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ọmọọba Adéoyè Abẹ́fẹ́ Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Mò ń dágbére tí kúkọ́ tàrùn kọ́. Ó tún dìgbà míì káwọn tó láǹfààní àti tún pàdé.
Lórí ètò Onídèmọdè àkọ́tún.